One, two, three, go!
Ọdún yìí àtúrà kò ní lè koko mọ́ wa. Ọdún yìí àtúrà kò ní lè koko mọ́ wa. Ohun tí a dáwọ́lé ayọ̀rí. Ohun tí a béèrè lolúwa yóò ṣe. Ọdún yìí àtúrà kò ní lè koko mọ́ wa.
Láíláí, àṣẹlẹ̀ àṣẹlẹ̀ àlekẹ́ kò ní lè koko mọ́ wa.
Oya, I go, let's go. Are you set? Are you set? Are you set? One, two, three, go!
Ọdún yìí àtúrà kò ní lè koko mọ́ wa. Ọdún yìí àtúrà kò ní lè koko mọ́ wa. Ọdún yìí àtúrà kò ní lè koko mọ́ wa. Ọdún yìí àtúrà kò ní lè koko mọ́ wa. Ohun tí a dáwọ́lé ayọ̀rí. Ohun tí a béèrè Olúwa yóò ṣe. Ọdún yìí àtúrà kò ní lè koko mọ́ wa. Láíláí, àṣẹlẹ̀ àṣẹlẹ̀ àlẹ̀kẹ́ kò ní lè koko mọ́ wa. Tó bá rí bẹ́ẹ̀, sólè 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 ìkọ̀dé fọ́ọ̀mù láì ṣe ilé sólè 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 ìkọ̀dé fọ́ọ̀mù láì ṣe ilé gàrà ládàrí Indiana. I gonna jump for be Indiana. Ó ní ọmọ báwo ló ṣe lè tó, ọmọ bá mi tó, ọmọ báwo ló ṣe lè tó, àjẹkọ́ ọmọ báwo ló ṣe lè tó, ọmọ bá mi tó, ọmọ báwo ló ṣe lè tó, àjọpọ̀ ó ní sólè sólè. Sólè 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 ọdẹ fáwọn láìsẹ̀ sì lè sólè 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 ọdẹ fáwọn láìsẹ̀ sì lè ọdẹ sólè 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 lélẹ̀ sólè lélẹ̀ sólè lélẹ̀ sólè lélẹ̀ ọdẹ fáwọn láìsẹ̀ sì lè sólè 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 sólè. Ọmọ báwo ló ṣe lè tó, ọmọ bá mi tó, ọmọ báwo ló ṣe lè tó, àjọsọ mi tó, ọmọ báwo ló ṣe lè tó, ọmọ bá mi tó, ọmọ báwo ló ṣe lè tó, àjọsọ ó ní pé sólè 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 ọdẹ fáwọn láṣẹ ilé sólè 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 ọdẹ fáwọn láṣẹ ilé oní sólè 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 ọdẹ fáwọn láṣẹ ilé sólè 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 sólè.
Tó bá gbérù kẹrẹ tó ń fi kẹ tó bá gbé dànù. Kí ló tún lè lọ́dún tuntun báyìí? Kí ló ń le?
Mo mí pé ọdún yìí ò ní lè mọ́ wa ní ìdájọ́ nǹkan tá à ń ṣe nìyẹn.
Ara mi èrí mo lórí ológbò lápẹ́.
Lórúkọ Jésù, ẹ ní lórí olóńgbò. Wow. Ó surprise yín. Ní dédé aago 5 àárọ̀ yìí, mo ti wọ white mi. Làwọn ọ̀run bá dé, wọ́n ní mi ò lè wọ̀ yẹn báyìí, wípé kí n kọ́kọ́ wọ súùtù náà. Wọ́n ní Olúwa, súùtù báwo? Ó ní kò tún wá tó ń bẹ̀. Ó ní Olúwa ti rí ìpọ́njú mi, ó ti rí wàhálà táwọn ọmọ ìjọ́jẹ̀ fi mí ṣe. Wọ́n bá fún mi ní ìdá Holy Michael. Máa ṣá ọmọ ẹlòmíì lọ́dún yìí. Ó máa dáa kí kálukú kìlọ̀ fúnra ẹ̀. Torí ọdún tí mo wà yìí, mi ò rojọ́ jù. Ọmọ ẹlòmíì àkàn wá ló ń wá fún service, á jẹ́ gbé àpá egbò lọlé níbi tí mo ti ṣá orí ẹ̀. Ọdún tuntun lélẹ́yìí, ẹ jọ̀ọ́ o, sọ fún Olúwa, sọ pé àdá dádì ò ní bá mi.
Àdá daddy ò ní bá mi. Daddy, ẹ jọ̀ọ́, ṣé rí nǹkan tẹ wọ̀ yìí, ẹ ṣúọ̀ pé láàrin èmi àti yín tá a dẹ̀ mọ ibi tó ń rí white yẹn mọ́ fún yín. Daddy, ṣé lè tẹ ẹ wọ̀ yìí, ṣé ẹ máa lè gbóhùn Olúwa pẹ̀lú lè tẹ ẹ wọ̀ yìí?
God bless you.
Daddy, ẹ mọ̀ pé white yẹn ní gbogbo ayé mọ̀ yín mọ́, àlà funfun tò.
Délé. Tó bá yẹ pé white mo wọ̀n last year yẹn, àlà funfun gbò nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tí mo wọ̀ yìí, ó ní àdúdúdú gbò.
Àdúdúdú
Kò jù bẹ́ẹ̀ lọ.
That means we too, we fit change now.
Máa ṣá ẹ. I will destroy you from the beginning.
This is too early.
If you give me problem, I will destroy you. Wo ọ better wọ́n bó ti wà yìí, bóyá kẹ́ snap ẹ lọ fáwọn òbí yín lé pé daddy ti mú ìdà wá. Torí ọdún tí mo wà yìí, no gree for anybody ni.
Exactly.
Ó ní ṣe wọn máa wo máa rún ẹ sọ́run àṣàǹtẹ̀ lójijì. Àwọn ọ̀run ló fún mi, wọ́n yọ̀ǹda ẹ̀ fún mi.
Daddy, sọ lọ́dún ìbẹ́yìn kan ṣe wà yìí, ẹ̀yin kò fẹ́ gree.
No gree o.
Daddy no go gree, e no go gree. Daddy no go gree, e no go gree. Daddy no go gree, e no go gree. For anybody, e no go gree. 2024, e no go gree, e no go gree. Daddy no go gree, e no go gree. For anybody, e no go gree. E no go gree, e no go gree. E no go gree. Daddy no go gree. For anybody, 2024, we no go gree. A ò ní gbà, a ò ní gbà. Àtọmọdé, àtàgbàlagbà, àtobìnrin, àtọkùnrin, àtàwọn ọmọ ìgbẹ́jọ́. Daddy no go gree. Money no go gree.
No gree for anybody.
Anybody.
Má fà àwọn ọmọdé sí. Èmi nìkan ti tó.
Ah, no.
Èmi nìkan ni mi lè gree.
Àwọn náà lè gbà sẹ́yìn nìkan náà lè
lè gree fún bàbá ẹ̀ ń lé wà gree fẹ́mi ń bì. Fi mí dí wọn. Kí ló ṣe é gan-an tó pẹ́ gan-an? Happy New Year. Happy New Year. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àfọ̀n tó dáa bẹ̀rẹ̀ ọdún yìí. Èmi náà kò wù mí lọ́kàn mi, mo ní Olúwa, ẹ fún mi ní ìdá kí n máa fi ṣe, ó ní máa fi bẹ́ wọn lọ. Anybody.
Ṣé ẹran wà níbí?
Àwọn ọ̀tá, ó ní kí n máa fi bẹ́ wọn. Ní Olúwa, ah, Olúwa, ìwọ ló dá wọn ọmọ rẹ̀. Ó ní mi mo dá wọn, bẹ́ wọn wá, kọ́ máa bọ̀ lọ́dọ̀ mi.
We too dey hear from Oluwa. He no tell us all this one now.
Àbí ṣé the same, na the same call we collect? Wọ́n wọ́n yourself o, máa torí ẹ̀ bẹ̀rẹ̀ o, máa gbé ee, máa torí eléyìí bẹ̀rẹ̀ o, máa torí ẹ̀ bẹ̀rẹ̀ o. Hallelujah.
Hallelujah.
Olóṣèwà tó ṣáà náwó.
Daddy, nǹkan tí mo ti fi sọ pé ewu tó lè wá tọ́kì ni.
Ah, God bless you. Ojú ẹ̀ ríran. Ìgbà tí Angel Michael wá ń ti eléyìí bọ́nu jù, wọ́n ní ah, ó ti wà outdated. Ó ní uniqueness mi nìyẹn.
Angel Michael.
Angel Michael, Ó wá bá yín.
Bàbá ló bí sọ.
Daddy, ṣé máa bèbí tó máa ń tà ní Ògùnpa yẹn? Bọ́yẹn máa ń rí yẹn, bó ṣe rí nìyẹn.
Exactly.
But daddy,
No, yọ jẹ́ kí bàbá yẹn kọ́ dákẹ́ náà, jẹ́ ń dá bàbá ilé lọ. Gbé bàbá yẹn wá bí.
Daddy, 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 ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́, daddy.
Kí ló lóun observe?
Ẹ bá lọ sí Ògùnpa, àwọn bèbí oníke tó máa ń tà yẹn, bọ́yẹn máa ń talking, bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn.
Bàbá Òdùbẹ́kùn, mo fẹ́ rí bàbá yín. Oní sójà, oní bàbá ẹ̀ sójà ni àbí? You say your father is a soldier, I want to see your father. Bàbá ńlá kú bàbá Òdùbẹ́kùn.
Daddy, ẹ jẹ́ sọ̀kọ̀ fún yín.
Bàbá Òdùbẹ́kùn.
Daddy, ẹ jẹ́ sọ̀kọ̀ fún yín.
Kò notice ni mo sọ yìí lórí.
Daddy, bàbá ẹ̀ ti retire.
Ó ti retire.
Wọn ò ní ìbọn gan mú wọn
Ah, mo dáràn, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
But this thing is not normal. How will you put a trouser inside a socks? It's absurd. Yes.
Ah, jà tó.
Ẹlẹ́pàá Ìjẹ̀bú.
Máa bọ̀, ṣe jọ aṣọ òtó ni, ṣaṣọ òtó, ẹ ṣe dandan ni. You want to correct somebody, you don't look at yourself. Wọ́n kí ló mórí ẹ lọ́dún tuntun àbí kan ń dààmú ẹ ni? Ẹ jọ̀ọ́, ọdún yìí ẹ yẹ.
Nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tá à ń sọ fún yín ni wípé white tẹ wọ̀ yẹn, ó túmọ̀ sí purity, holiness. Black tẹ wọ̀ yìí Black tẹ wọ̀ yìí.
Ọlọ́run lẹ́nu ọmọ ẹ.
Daddy, Ọlọ́run máa tó pè lábẹ́ yín. Ṣé kọ́ lọ́n pè é lábẹ́ daddy?
Tó máa pè jáde ni. Ṣáà máa jẹ́ kí chọ́ọ̀chì ẹ súnmọ́ tòsí wa torí ẹ̀ ní grow. Àbí tọ́lọ́ bá pè mí lókù tí wàá ti wojú style mi á wá gbọ́ sí chọ́ọ̀chì àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ chọ́ọ̀chì wa. Wọ́n mọ̀ ṣe ń wẹ̀ ó jọ Sanwó-Olú.